Yorùbá ló ní ìfẹ́ tágbàdo ní ságbẹ̀ ló jẹ́ kó fọmọ bíbí inú rẹ̀ ṣètanràn fólóko. Ìfẹ́ tí àwọn tí wọ́n fẹ́ràn láti máa yànnàná ọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn ní sí rédíò ló mú kí wọ́n ṣe àkójọpọ̀ ẹgbẹ́ wọn tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tí wọ́n sì fi tún ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ alágbára tó nínànúkóná lálálá láti lè fi túbọ̀ dá àwọn ọmọ ẹgbẹ́ lẹ́kọ̀ọ́ kí wọ́n lè mọ ọ̀nà àátọ̀ nípa gbígbé ọ̀rọ̀ jáde lórí rédíò àti tẹlifíṣàn. Kò mọ́ síbẹ̀, láti lè fi jẹ́ kí wọ́n mọ àwọn ohun tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ tó kù díẹ̀ káàtó tó yẹ kó dohun ìpatì, kí wọ́n sì mọ ohun tó yẹ ní lílò gan-an gẹ́gẹ́ bí ojúlówó ẹni tí ń yànnàná ọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn. Nínú bí wọ́n ti ń bá ọ̀rọ̀ wọn lọ lórí ètò ọ̀hún, ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà tá a mọ̀ sí Ọ̀mọ̀wé Ayédùn Àìsáyà Ṣẹ́gun ṣàlàyé wípé ọ̀pọ̀ iṣẹ́ pọ̀ fún àwọn láti ṣe, torí wípé àwọn gan-an ní ọ̀pákùtẹ̀lẹ̀ tó gbọ́dọ̀ di òdodo mú nínú bí wọ́n ti ń gbé ọ̀rọ̀ jáde lórí afẹ́fẹ́, tó sì jẹ́ wípé báwọn bá lè ṣi àwọn èèyàn ìlú lọ́nà, wọn ò ní nígbẹ́kẹ̀lé kankan mọ́ nínú àwọn. Wọn ò ṣàì fi kún un wípé àwọn tiẹ̀ ti fìgbà kan rí gan tọ́ àwọn èèyàn kan sọ́nà, tí ó sì jẹ́ wípé ó jẹ́ kí wọ́n lè padà fìdí òdodo ìròyìn múlẹ̀ lórí rédíò lọ́jọ́ náà lọ́hùn-ún. Àkàṣe àwọn míín tí wọ́n tún wà níbi ètò tá à ń sọ yìí ní ẹni tó jẹ́ alága májòóbàjẹ́ ẹgbẹ́ náà, Bàbá Eddie Àìná. Wọ́n ṣàlàyé wípé iṣẹ́ kékeré kọ́ ni kéèyàn ó tó yọ̀ǹda rẹ̀ láti jẹ́ lámèyítọ́ àwùjọ tí ó mọ yànnàná ọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn, torí iṣẹ́ tí wọ́n ń ṣe gan-an kì í ṣe kékeré. Àwọn ló ń fa àwọn olóṣèlú àtijọba láṣọ láti mọ ohun tó yẹ kán ṣe kí wọ́n má bàa káwọ́ rọ̀, kí wọ́n sì ṣe ẹ̀tọ́ tó yẹ fáráàlú nípa títanijí tí wọ́n bá ń ṣe nípa kíkégbe tantan lórí rédíò àti tẹlifíṣàn yìí ń ṣàǹfààní púpọ̀ fún àwùjọ. Lára àwọn tó wà níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ náà ni Bàbá Láìdé Sanni, tí wọ́n ti fìgbà kan jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ọ̀jìnmí tí wọ́n ti fẹ̀yìntì báyìí, ṣùgbọ́n tí àwọn èèyàn túbọ̀ ń mu nínú omi ọgbọ́n wọn. A ní Alàgbà Wálé Olóyèdè tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àti olórí ní ẹ̀ka ètò gbogbo tó ń jáde tó ń tìròyìn ní ìkànnì Zent FM Abẹ́òkúta. Tóbi Fásùgbà tí ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV náà wà níbi ètò ọ̀hún. Ayọ̀bámi Akínládé, Master Lamba, Ọládòkè Adéolú náà ò gbẹ́yìn àtàwọn èèyàn kànrìnkànrìn míì. Nínú ètò náà ni oníkálukú ti ń fi ọ̀rọ̀ jẹ̀wọ̀ béèrè ìbéèrè lọ́wọ́ ara àwọn tó jẹ́ agbátẹrù ètò náà láti lè túbọ̀ fi nímọ̀ kẹ́kọ̀ọ́ sí i nípa bí a ti fọhùn síta lọ́nà tó dáńtọ́ lórí rédíò àti tẹlifíṣàn. Ẹ gbọ́ díẹ̀ nínú ohun táwọn èèyàn sọ. Bàbá Eddie Àìná kò ṣàì bóníròyìn Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV sọ̀rọ̀ lẹ́yìn tètò ọ̀hún parí. Wọ́n ṣàlàyé bí ọ̀pọ̀ nǹkan ṣe ń lọ lásìkò yìí àtohun tó yẹ kí ọ̀pọ̀ mọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ.
Bí a bá ní a kó ẹgbẹ́ jọ, ẹgbẹ́ yẹn gbọ́dọ̀ wúlò fún gbogbo aráàlú. Àwọn tá a wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún lénìí, àwọn yẹn náà kóra wọn jọ. Àwọn tó dàgbà náà wà, àwọn tó ní kàkàn níkàn nípọ̀n tán ní ìkànnà pọ̀ nù wọn, doctors wà nù wọn, àwọn tó ń jẹ́ pé position wọn tó ń dì mú, ipò tó ń dì mú ó lágbára. Ṣùgbọ́n wọ́n rẹra wọn lọ sílẹ̀ pé okay o, àwọn fẹ́ máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, lórí rédíò, lórí tẹlifíṣàn ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan ìròyìn tá a bá gbọ́ tí ò bá sẹ́nìkan tó sọ pé o, ìròyìn tẹ́ gbọ́ yìí o, nǹkan tí ìjọba fẹ́ ṣe rè, iye tó fẹ́ ná rè, àwọn tó wà nídìí ẹ̀ rè, contractor tó wọ́n pè sí rè, a máa ń sọ pé kò dáa tó.
Ṣùgbọ́n àwọn náà máa yànnàná ẹ̀ fún wa. Ṣé mo even òfin tá à ń lò ní Nàìjíríà yìí, ó sọ pé section 22, 22, ó ní àwa tá a jóníròyìn, àwọn tó ń yànnàná ọ̀rọ̀ lórí afẹ́fẹ́, a gbọ́dọ̀ mújọba kákáká kó lè sọ nǹkan tó ń ṣe fáráàlú.
Bàbá Eddie Àìná tí wọ́n jẹ́ ọ̀gá ní iléeṣẹ́ rédíò Sweet 107.1 FM, tí wọ́n sì tún jẹ́ alága májẹ̀ẹ́bàjẹ́ ẹgbẹ́ àwọn tó ń jẹ́ lámèyító àwùjọ lórí rédíò àti tẹlifíṣàn, ṣàlàyé ohun táwọn ń retí lọ́jọ́ iwájú.
Gẹ́gẹ́ bí alága májẹ̀ẹ́óbàjẹ́, nǹkan tí mò ń fọkàn sí, tí mo dẹ̀ ń fojú sí ni pé kọ́lọ́run bò wọ́n láṣìírí, kán lè máa gbọ́nwọ́ sí ẹgbẹ́ yìí dáadáa, kẹ́gbẹ́ yìí lè máa gbèrú sí i, torí wọ́n ní kìmí, wọ́n ní ìfún láti ṣe, ṣùgbọ́n tí ò bá sówó, owó tí ní tí wọ́n bá sílé kán má dábàá òun. Nǹkan tí mo ní pé wọ́n ní owó gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ fi owó ṣe ẹgbẹ́ kan. Irú nǹkan tó ń ṣe yìí, abáyọwọ́ àwọn tó ní ilé iṣẹ́ tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tán wá, tán dẹ̀ bá wa, tán bá wa ṣe. Tá bá ní ká lọ fowó ṣe, á pọ̀ jù níta. Nǹkan tí mò ń fojú sùn ni pé kí ẹgbẹ́ yẹn, gbogbo àwọn tó wà nídìí ẹgbẹ́ yẹn, kán má dágunlá, kán lè ṣe dáadáa, kán fara mọ́ ẹgbẹ́ yìí, kán dẹ̀ fi taratara towó kán fi ṣe ẹgbẹ́ yìí. Torí gbogbo aráàlú ló ń ní ẹgbẹ́ yìí ń ràn lọ́wọ́, àwọn tó wà ní gbèríko, àwọn tó wà láàárín ìlú. A máa ń sọ pé àwọn politicians wa, àwọn òṣèlú wa, à ní wọn kì í ṣe o, ṣùgbọ́n tá a bá mú wọn kákáká, báwo la dẹ̀ ṣe lè mú wọn? Tó bá gbọ́rọ̀ yìí ni gbogbo nǹkan tá a ṣe ń bí ilé ni tí ò bá sẹ́ni tó gbé síta, kò sí báyìí bí ẹlòmíì ṣe máa gbọ́. Wọ́n máa ní nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, àwọn ẹ̀yin oníròyìn, tí wọ́n bá gbé síta, kí la dẹ̀ ṣe ń gbé síta sórí rédíò, tẹlifíṣàn, irú tọ̀dọ̀ yín náà, tẹlifíṣàn tọ̀dọ̀ yín. So nǹkan tí mo wá ń lérò, tí mò ń gbà wọ́n ní àmọ̀ràn ni pé kán túbọ̀ kọjú mọ́ ẹgbẹ́ yìí, káwọn ọmọ ẹgbẹ́ míì náà kán wọlé, kán dẹ̀ kán fowó ṣe ẹgbẹ́ yìí, kí ẹgbẹ́ yìí lè gbèrú sí i, kán dẹ̀ lè ran aráàlú lọ́wọ́.
Agbóhùnsáfẹ́fẹ́ tó dáńtọ́ tó sì tún jẹ́ olórí ẹ̀ka tó ń bójútó ètò gbogbo tó ń jáde láti ìkànnì Zent náà sọ̀rọ̀. Olóyèdè Wálé ṣàlàyé ojú ìwòye tiẹ̀ pẹ̀lú bí nǹkan ṣe rí o. Ẹ gbọ́ ohun tó wí.
Tí wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó dandan kí ìjọba gbọ́. So ìdánilẹ́kọ̀ọ́ tí ó wáyé lónìí ni láti lè tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan tó yẹ kí wọ́n tún ṣe sí, kí wọ́n lè túbọ̀ ṣe dáadáa láti lè pé wọ́n ṣe ojúṣe wọn ní àárín ìlú, àti pé àwọn ibi tó tún kù díẹ̀ káàtó sí tó yẹ pé wọn ò tí ì ṣe tó, àtàwọn nǹkan tó yẹ kán ṣe láti lè rí pé wọ́n ṣe ojúṣe wọn bó tó àti bó ti yẹ.
Nígbà tó ń sọ̀rọ̀ nínú ètò náà, ó rọ gbogbo àwọn tí wọ́n ń gbé ohùn síta lórí rédíò àti tẹlifíṣàn gẹ́gẹ́ bí alálàyé láti mọ̀ wípé iṣẹ́ ìwádìí ṣe pàtàkì. Kò sì tún ṣàì fi kún un pé ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ ti yàtọ̀ gbáà, ìgbà tí Gen Z la sì wà yìí o. Kò ṣàì fi kún un pé ó ṣe pàtàkì láti máa báyé yí báyé ṣe ń yí. Bàbá Láìdé Sanni tí wọ́n ti jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ká sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn náà fi ìrírí wọn hànde gẹ́gẹ́ bí àgbàlagbà olóye tó ti nírìírí. Ó gba àwọn èèyàn níyànjú láti mọ ohun tó yẹ kí wọ́n ṣe, pàápàá tó bá di pé ká gbóhùn síta lórí rédíò àti tẹlifíṣàn. Ẹ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀.
Láìdé Sanni lórúkọ mi.
Ẹ ṣeun. Ẹ kí ni ohun tí ẹ fẹ́ láti sọ lórí ètò ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tó wáyé lónìí ní ṣókí?
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ohun tí a ṣe ìdánilẹ́kọ̀ọ́ lé lórí ni bó ti yẹ kí àwọn tó ń jẹ́ atọ́kùn ètò, àwọn àlejò tá a pè sórí ètò, àwọn aráalé àti àwọn olóòtú ètò, bó ṣe yẹ kí wọ́n máa ṣe. Gbogbo wọn ló yẹ kó máa ṣe ìwádìí kínníkínní nípa ohun tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lórí, torí náà kó má bàa ṣì ará ìlú lọ́nà.
Bàbá Láìdé Sanni ò ṣàì fi kún un pé bírú ìdánilẹ́kọ̀ọ́ báyìí bá ń wáyé lóòrèkóòrè yóò ṣàǹfààní gan-an, tó sì jẹ́ pé àwọn ohun tí ọ̀pọ̀ ń ṣe tó kù díẹ̀ Káàtó yóò di ohun àfihẹ́yìn téégún fiṣọ, tí ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ yóò sì túbọ̀ gbóúnjẹ fẹ́gbẹ́ rántí gbàwo bọ̀.
Tí wọ́n bá ń ṣe irú ìdánilẹ́kọ̀ọ́ báyìí, á túbọ̀ máa fún àwọn tó ń gbé ètò jáde lórí rédíò àti tẹlifíṣàn ní ẹ̀kọ́ tó dáa, ìtọ́nisọ́nà tó dáa, tó jẹ́ pé àwọn náà wọ́n máa ní ọgbọ́n àti ìmọ̀ sí iṣẹ́ wọn.
Ọ̀kan gbòógì tó jẹ́ ọmọ ẹgbẹ́ fún àwọn alálàyé tá a mọ̀ sí lámèyítọ́ àwùjọ lórí rédíò àti tẹlifíṣàn ní Olóyè Ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fàjẹyọ̀ jẹ́. Olóyè Ọ̀mọ̀wé Fàjẹyọ̀ tún ní Olúọmọ Àgbàṣàgà ìlú Ìlá-Ọ̀ràngún, olùkọ́ tó ti fẹ̀yìntì nílé ẹ̀kọ́ gíga ilẹ̀ yìí. Wọn ò ṣàì fi àlàyé tí wọ́n hàn dé lórí ètò ìdánilẹ́kọ̀ọ́ tó wáyé ọ̀hún, ẹ gbọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ètò yìí ó lè wáyé, a sì ní àṣeyọrí nípa rẹ̀. Ètò tó dára ni tí a ti ń pòǹgbẹ rẹ̀ ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n a dúpẹ́ pé ó wáyé lónìí, nítorí pé àwa tí à ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ gẹ́gẹ́ bí lámìítọ́ tàbí alálàyé lórí ọ̀rọ̀ tó ń lọ, irúwá ògìrì wa ni wá. A sì wá rí pé ìdánilẹ́kọ̀ọ́ tòní wípé ó so èso rere torí pé a tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Kódà àwọn tí a tiẹ̀ lọ sọ pé bóyá wọ́n nímọ̀ nípa èdè pípè lórí ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́, torí pé Yorùbá bọ̀ wọ́n ní ìmọ̀ òpin bí ìdí iṣu, gbogbo wa ni a rí ẹ̀kọ́ kọ́. Ohun tó sì jẹ́ àfojúsùn ìdánilẹ́kọ̀ọ́ wa náà ni pé bí àwa tí a jẹ́ lámìítọ́, bí a ṣe jẹ́ àwòkọ́ṣe nínú ìpèdè wa, nínú ìwọṣọ wa ni o, nínú ìpèdè wa, tí ó jẹ́ pé ìgbọ́rọ̀kalẹ̀ wa kò ní sí ojúsàájú ńbẹ̀, a sì ní fi òlòlò fọhùn. Pọ́n là sẹ́fọ̀n, bí ó bá soje kó soje, bí ó bá sì ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Òun ni ó jẹ́ àfojúsùn ìdánilẹ́kọ̀ọ́ tòní. A ṣe lédè Gẹ̀ẹ́sì, a tún ṣe lédè àbínibí, èyí tó jẹ́ pé ó yé gbogbo wa. Gbogbo àwọn nǹkan tó ń tawọ́ tasẹ̀ ní inú àwọn èèyàn ni wọ́n béèrè ìbéèrè lórí ẹ̀, tí àwọn mìíràn sì ṣe àfikún, èyí tó jẹ́ kí ìdánilẹ́kọ̀ọ́ náà kí ó yé wa yékéyéké. Ó sì tún jẹ́ kí ẹgbẹ́ wa náà kí ó jẹ́ pé ìmọ̀ wa tún kún sí i. Bẹ́ẹ̀ ni ó tún fi hàn pé ẹgbẹ́ yìí, ẹgbẹ́ tí ọjọ́ ọ̀la rẹ̀ ó dáa ni, nítorí ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe lónìí. A ti ń gbé àwọn ìgbésẹ̀ kan, a ti ní ìwé òfin ìṣàkóso ẹgbẹ́. À ń tẹ̀síwájú báyìí pé láti fi orúkọ wa sílẹ̀, èyí tí ó mú kí ẹgbẹ́ yìí kí ó rẹ́sẹ̀ walẹ̀. Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ alága mọ́jẹ̀óbàjẹ́ ẹgbẹ́ wa, ìyẹn bàbá wa àgbà Edward Àìná, wípé wọ́n kú àfọmọnìyàn ṣe. Mo sì kí ààrẹ ẹgbẹ́ wa náà, Ọ̀mọ̀wé Ṣẹ́gun Ayédùn Àìsáyà, wípé wọ́n gbìyànjú nípa kíkó wa sòdí àti nípa wípé níní ìfaradà àti níní ọgbọ́n inú láti rí i pé ètò tòní ó wáyé, ó sì yọrí sí rere. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ náà tí ó gba wa sílẹ̀ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo gbàdúrà pé iléeṣẹ́ náà yóò máa lọ sókè ni o. Ẹ ṣeun.
Ẹ ṣeun sá. Gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lára ọmọ ẹgbẹ́ tó tún wá jẹ́ olóyè nínú ẹgbẹ́ yìí, kí ni ẹ̀ ń retí pé ní ọdún díẹ̀ sásìkò yìí kí ẹgbẹ́ yìí kó ti tó?
Ẹ ṣé. Èmi tiẹ̀ ní kí n sọ ní pàtó, èmi ní akápò ẹgbẹ́ yìí. Pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe lónìí, mo ti rí òye ọjọ́ ọ̀la pé ọjọ́ ọ̀la ẹgbẹ́ yóò dára, pé ẹgbẹ́ yìí yóò gbẹ̀rẹ̀gẹ̀ jìgẹ̀ ju ti báyìí lọ. Gbogbo àwọn tí wọ́n lérò pé bóyá ẹgbẹ́ yìí kò ní mókè, wọ́n ó rí i pé láìpẹ́ láì jìnnà ẹgbẹ́ yóò gbẹ̀rẹ̀gẹ̀ jìgẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn gan ni ó máa bẹ̀bẹ̀ pé àwọn fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́. Ọ̀kan nínú àwọn tó wá síbí lónìí kì í ṣọmọ ẹgbẹ́ wa, ṣùgbọ́n ó ní òun fẹ́ gbà ìdánilẹ́kọ̀ọ́ yẹn torí pé òun fẹ́ ní ìmọ̀ kún ìmọ̀. Ẹni tí ó jẹ́ akàròyìn níléeṣẹ́ rédíò kan náà fẹ́ gbọ́, òun náà wá, ó ní òun fẹ́ wá síbí lónìí láti ní ìmọ̀ kún ìmọ̀. Ìgbà tí a sì parí tí a fi ọ̀rọ̀ wá àwọn méjèèjì yẹn lẹ́nu, wọ́n ní àwọn rí nǹkan dìmú wípé àwọn ó fọn rere ẹgbẹ́ yìí káàkiri. Ìyẹn fi hàn pé ọjọ́ ọ̀la ẹgbẹ́ yìí, bí mo ṣe sọ ṣáájú, ọjọ́ ọ̀la ẹgbẹ́ yìí yóò sì dára.
Ẹ ṣeun púpọ̀. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀mọ̀wé Olóyè Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀, tí mo jẹ́ akápò ẹgbẹ́ Lámìítọ́ lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́.
Ẹ ṣeun. Yorùbá ló ní eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Ààrẹ ẹgbẹ́ àwọn lámèyítọ́ àwùjọ ní Nàìjíríà tó fọhùn síta lẹ́yìn ètò Ọ̀mọ̀wé Ayédùn Isaiah Ṣẹ́gun ṣàlàyé bínú wọn ti dùn tó lórí ètò ọ̀hún tó wáyé, wípé kì í ṣe kékeré rárá, nítorí wípé ìgbà àkọ́kọ́ irú ẹ̀ rèé tí ó wáyé fún ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn lámèyítọ́ àwùjọ lórí rédíò àti tẹlifíṣàn. Wọ́n ṣàlàyé àwọn ọ̀nà ìgbé ọ̀rọ̀ síta láti túbọ̀ máa ṣàmúlò àwọn ìròyìn tó jójúlówó tí kò sì ní ba nǹkan jẹ́ láwùjọ wa tòní.
Àkọ́kọ́, kí n tó tẹ̀ bẹ̀rẹ̀ nǹkan, ẹ jẹ́ kí n gbóṣùbà fún iléeṣẹ́ yìí, Bembeyeke TV, torí ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n wo kínní kárí gbogbo àgbáyé bí a ṣe ń ṣe lọ́wọ́. Kódà bí mo ṣe jókòó sí orí àga ní iwájú lọ́hùn tá a mọ̀ sí high table, ẹni tó jẹ́ adarí ẹgbẹ́ tá a mọ̀ sí beauty chairman, Alàgbà Ẹ̀dí Àìná, wọ́n ní wọ́n ti ń pa wọ́n pé wọ́n ní wọ́n ń wò ní Amẹ́ríkà, pé wọ́n message àwọn lórí. Mo ní that's good. Ẹ̀sìn iléeṣẹ́ náà á máa lọ síwájú o, kò ní jóná, kò dẹ̀ ní dìbàjẹ́. Ohun tí à ń fẹ́ pé kí ẹgbẹ́ ẹ̀kọ́ dé, ó ti ń débẹ̀ torí àti gbégbèsè. Àwọn tí wọ́n jẹ́ àwọn olùdarí ètò tí a mọ̀ sí olóòtú tàbí presenters tàbí tí wọ́n máa ń kọ program, wọ́n ti máa ń pè pé àwọn gbórúkọ ẹgbẹ́ yìí, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Àti ní pé kí wọ́n wá fún wa ní orúkọ àwọn lámèyítọ́, so láti máa káàkiri ní gbogbo ìpínlẹ̀ sí ìpínlẹ̀. Àwọn náà máa ní ẹ̀ka ẹgbẹ́ yẹn káàkiri. Though àwọn kan ti ní o, but kò tí ì tó, torí kárí gbogbo Nàìjíríà la pè, kì í ṣe Ògùn State kan ṣoṣo ní àwa. Tá a bá orúkọ yẹn, Nigeria ẹgẹ́tẹ̀ Association of Public, pé àwọn lámèyítọ́ ní gbogbo Nàìjíríà tí wọ́n ń pèdè. Àwa tá àwa olóyè táwa kì í ṣe olóyè ìpínlẹ̀ Ògùn, olóyè gbogbo Nàìjíríà pátá ni wá. A ní ààrẹ, a ní akápò, a ní gbogbo ẹ̀, gbogbo ọ̀nà pọ̀sẹ̀ síbi ní ìní yìí, àfàwọn díẹ̀ tí wọ́n lọ torí iṣẹ́ wọn. So at least a lè ní bá bí ìdá 80 nínú ọgọ́rùn-ún tí wọ́n pèsè síbí. So ohun tá à ń sọ pé kì í ṣe pé bá pé kí á kàn kárí lásán. Kí ni ohun tá à ń sọ tá a bá dórí afẹ́fẹ́? Ṣé ni à ń ṣègbè ni? Ṣé à ń jẹ́ kí ẹranko lò wá? Ṣé à ń lo ti òṣèlú ni? Ṣé à ń lo ti ẹ̀sìn ni? Ṣé à ń lo ti pé a kì í fi ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ pé kí á filẹ̀ kẹ́sì lómi? Ṣé òun la fi ń sọ̀rọ̀ ni? Ṣé à ń fi ẹran sọ̀rọ̀ ni? Àbí ká sọ bóyá kí a ti sọ kó rí bẹ́ẹ̀? Torí ohun tá a bá sọ, àwọn tó ń gbọ́ wá lé ń gbọ́, àwọn tó ń wò wá ń gbọ́. A gbọ́dọ̀ ṣègbè. Wọ́n ní ẹni tó ń kọrin tó iná òdùn, ó ṣàfihàn rẹ̀ gbọ́.
Wọn ò ṣàì ṣe àpẹẹrẹ kan nínú ọ̀rọ̀ wọn nígbà tó ń bá ikọ̀ ìròyìn Bembeyeke TV sọ̀rọ̀. Wọ́n ṣàlàyé bí wọ́n ti ṣe ṣe àwọn àtúnṣe kan sí ìròyìn kan tí kì í bá yọ ìkànnì rédíò kan lẹ́sẹ̀ sílẹ̀ láìpẹ́ yìí. Wọ́n ṣàlàyé pé kíá làwọn ti tètè ṣe àgbéta fún ẹni tó ń tọ́kùn ètò náà wípé ó léwu o, torí ìròyìn tó kọ́kọ́ mú jáde yẹn kù díẹ̀ káàtó, tó sì jẹ́ pé ara iṣẹ́ táwọn gbà nìyẹn gẹ́gẹ́ bí lámèyítọ́ àwùjọ. Wọ́n á rọ àwọn ẹlòmíín náà láti kẹ́kọ̀ọ́ nínú eléyìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ wọn gan-an.
So mo wá ta àtẹ̀ránṣẹ́ pé ìròyìn yẹn kì í ṣe bẹ́ẹ̀ o, báyìí ni o. Ẹ jẹ́ kí n sọ gangan, àwọn tí WAEC, àjọ tó ń ṣe ìdánwò ìdánrawò fáwọn ọmọ ni, wọ́n ní wọ́n ti mú àwọn kan, wọ́n ti gbá èsì ìdánwò wọn, wọ́n ti gbégi lé. Àjọ ẹ̀ sáré padà pé ní ọwọ́ òru no, ọwọ́ alẹ́, wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n oníròyìn yẹn, akàròyìn, owó ò mọ̀ rárá. Ó ní bẹ́ẹ̀ ni o. Mo wá message, kò wá, so kò wú kí ni rárá. Ẹ mọ̀, ó dẹ̀ tí wá pè Ọlọ́run tí wá ṣe ni pé àwọn tó yẹ kó yọ̀nà náà wọn wá, ó tún wá ti kí ara lé pé kí wọ́n máa pè ẹni pé ẹni ẹ ti ṣe ara lé lọ́nà. Mo wá pè wọlé, but mo wá dáàbò bò. Mo ní atọ́kùn ètò, mo ní ìròyìn ṣe wọlé ní yàjóyàjó, kò dẹ̀ ṣe wọlé o. Mo ní yàjóyàjó ló ṣe wọlé pé báyìí ni ìròyìn yẹn sọ. Ó wá lọ ṣe ìpolówó ọjà. Ó wá ní nǹkan tí Dr. Edun sọ òótọ́ ni o, pé kì í ṣe bẹ́ẹ̀ o. Àjọ WAEC ní pé àwọn ò gbégi lé result kan rárá. Ṣe pé ẹni yẹn kò fi ìmọ̀ kún ìmọ̀, ẹni yẹn kò wá ìmọ̀ òtítọ́. So kì í ṣe pé nǹkan tá a bá gbọ́ ń gbòòrò ta no. A ti ní àwọn ayédèrú oníròyìn tó yẹ kó ti káàkiri báyìí sìn. A gbọ́dọ̀ máa gbójú ní ẹ̀ rárá. Ẹ lọ wo èyí tí ń ṣe òtítọ́ mú kẹ̀sì, ẹ wo òótọ́ mú kẹ̀sì dé tó ń ṣe òtítọ́ múnú ẹ̀. So lára nǹkan tá a pè ní kinní yìí nìyẹn tí a ṣe pè ní pé kò sẹ́ni tó nímọ̀ tán, bọ̀ a gbọ́dọ̀ máa ṣíra lóye, ká máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní òrèkóòrè. Bẹ́ẹ̀ mi ṣe pé yẹ kó jẹ́ nìyẹn. Kò ní pẹ́ lọ́wọ́ pé wọn tán wá torí mi ò lè sùn mọ́jú láti bóyá bí oṣù kan. Ṣá ṣe é ṣe, ṣá ṣe é ṣe.
Ògo ni f'Olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ mi o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ BOT chairman wa, bàbá Sir Eddie Àyìnà, tí wọ́n dúró tì wá gan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Bembeke TV náà tí ẹ tún ràn wá lọ́wọ́, torí pé kí ni ó ní ètò yẹ kẹ́ ẹ gbà tí ẹ bá fẹ́ ṣe. Orí àga ni mo wà. Bàbá kan ní, "À, ẹ jọ̀ọ́, èló ló máa ń gbà?" Mo ní màá bá yín sọ̀rọ̀. Àwọn wá ní àwọn tí ẹ̀ mọ̀ dá pé àwọn máa béèrè pé tí wọ́n bá fẹ́ ṣe kinní tí wọ́n ní bọ́ ṣe wọ́n ń wò ní abroad pé live lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ẹ̀ mọ̀ bí ẹni tó mọ owó ni.
Nínú ọgbà ìkànnì Sweet 107.1 FM Abẹ́òkúta ní ètò náà ti wáyé. Lára àwọn ọmọ ẹgbẹ́ ní Honourable Johnson Olùfàtòkìjẹ, Olóyè Ọlátúnbọ̀sún Ìdòwú Odùṣínà àti Bàbá Fádàìró, tó fi mọ́ àwọn èèkàn míín tá a lè dárúkọ wọn tán. Díẹ̀ nínú àwọn tó wà níkàlẹ̀ lẹ́ ń wojú wọn nínú àwòrán yìí. Tóbi Fásùgbà ló ṣàkójọpọ̀ ìròyìn yìí tó sì tún kà á fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba jàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Mo kí yín, mo yìn yín o, ẹ̀yin èèyàn wa lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, Bàbá Bíjì, èmi ni mo tún dé báyìí o. Mo wá sọ̀rọ̀ nípa àwọn orin méjì tá a ṣẹ̀ gbé jáde. Ìkan jẹ́ FIFA Referee, ìkejì ń jẹ́ Stay Here Don't Go There, dúró síbí má lọ síbẹ̀, àbí gbàbí má gbàbẹ̀. Àwọn orin méjèèjì yìí la ṣẹ̀ gbé jáde ní June and July. Ẹ bá wa gbọ́ sétí, kẹ bá wa lọ sí gbogbo àwọn platforms tó ń pín orin ká, kẹ bá wa gbọ́ sétí, kẹ jó sí i. Tí gbogbo wa dára o, tí gbogbo wa ò ní bàjẹ́, wa ò ní rí láburú, àní rí fàsẹ́yìn o. Afrobeat ní orin wa, ó dẹ̀ ṣe jó sí. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa polongo ẹ̀, a fẹ́ kẹ́ ká bá wa ṣe àgbékà ẹ̀, kẹ́ pín fún àwọn ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín àti gbogbo júlùmọ̀ pé kí gbogbo wọn kan bá wa fetí gbọ́ o, kán sì jó sí i. Orin aládùn ni. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun ẹ ṣé, mo dúpẹ́ o, ó dìgbà náà.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.